Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Láti dúpẹ́ fún Ọlọ́run nípa àánú rẹ̀, àwọn ẹbí olóògbé Olóyè Michael Ṣùbọ́mi Balógun pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ àjùmọ̀ṣe àpapọ̀ onígbàgbọ́ CAN ẹ̀ka ti Ìjẹ̀bú Òde ṣètò àdúrà àjùmọ̀ṣe ọlọ́dọọdún tí wọ́n pe orúkọ rẹ̀ ní àdúrà ọdún. Akọ̀ròyìn wa Anthony Gandonu náà pẹ̀lú àwọn tí ètò ọdún yìí náà ṣe ojú rẹ̀ ní ilé olóògbé ní ibùgbé Túnwàṣẹ tó wà ní Ẹ̀rìnlú, tó jẹ́ ilé aṣíwájú onígbàgbọ́ àná tó gbéṣẹ̀, tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà. Àdúrà ọlọ́dọọdún tí àwọn ẹbí olóògbé Olóyè Michael Ṣùbọ́mi Balógun ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àjùmọ̀ṣe àpapọ̀ onígbàgbọ́ CAN ẹ̀ka ti Ìjẹ̀bú Òde ni ó jẹ́ ibi tí àwọn lọ́balọ́ba, lóyèlóyè nílùú Ìjẹ̀bú Òde àti àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ péjúpésẹ̀ síbẹ̀. Ètò ọlọ́dọọdún yìí jẹ́ ibi tí àwọn èèyàn ti kóra jọ láti fi ọpẹ́ fún Ọlọ́run aṣẹ̀dá òkè fún ti àánú rẹ̀ lórí mọ̀lẹ́bí ọ̀hún, orílẹ̀-èdè lápapọ̀ nínú ọdún 2024 tó rékọjá, pàápàá jùlọ láti fi ọdún tí a wà nínú rẹ̀ yìí lé Ọlọ́run lọ́wọ́. Nínú ìwàásù rẹ̀ tí wọ́n ti mú láti ìwé Àwọn Ọba Kejì orí ẹsẹ̀ 4 sí 7, Reverend Father Vincent Ayeni ti ìjọ Catholic Diocese ti Ìjẹ̀bú Òde tọ́ka sí wípé ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọ̀gá Ògo, pàápàá jùlọ fún ẹ̀bùn, ìyè àti ìbùkún, pàápàá jùlọ látara ìpèníjà tí a ti là kọjá. Alàgbà Vincent wá rọ gbogbo àwọn ìjọ láti súnmọ́ Ọlọ́run ní ọdún tuntun tí a wà nínú rẹ̀ yìí, kí wọ́n sì wá ojú rẹ̀ nínú gbogbo ohun tí wọ́n ń ṣe. Léyìí tó sì fi kún wípé èyí yóò ṣí ààyè sílẹ̀ láti jẹ́ kí ìbùkún máa pọ̀ sí i.
Ní gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ kí a máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Nítorí pé kí ni? Nígbà tí a bá ń dúpẹ́, à ń fi ẹ̀yẹ tí ó yẹ fún tani? Fún Ọlọ́run.
Pẹ̀lú ọkàn ìmoore àti ìmọrírì fún àwọn ẹbí olóògbé Olóyè Michael Ṣùbọ́mi Balógun, aṣojú ẹgbẹ́ àjùmọ̀ṣe àpapọ̀ onígbàgbọ́ CAN ti ẹ̀ka ti Ìjẹ̀bú Òde pèsè ẹ̀bùn fún àwọn ẹbí olóògbé náà.
And so we bring a token of gift to you, presenting this to you in the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Thank you, Lord.
Pẹ̀lú inú dídùn, tọ̀yàyà àti ìmọrírì ní aṣojú ẹbí Ṣùbọ́mi Balógun, ìyẹn Àfọlábí Balógun, ń fi dúpẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ àjùmọ̀ṣe àpapọ̀ onígbàgbọ́ CAN yìí. Lára àwọn tó tún péjú pésẹ̀ síbẹ̀ náà ni alága ẹgbẹ́ àjùmọ̀ṣe àpapọ̀ onígbàgbọ́ CAN ti ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, ìyẹn Ọ̀nàrẹ́bù Wàsíù Ọlálékan, níbi tí ó ti sọ lórí àkọ́rí àdúrà ti ọdún yìí àti kókó rẹ̀. Lẹ́yìn wá ìgbà náà ni wọ́n wá rọ̀jò àdúrà lé olóògbé Olóyè Michael Ṣùbọ́mi Balógun lórí, àwọn ẹbí rẹ̀, Ìjẹ̀bú Òde lápapọ̀, ìpínlẹ̀ Ògùn àti àwọn aṣáájú rẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí ìfọwọ́sowọ́pọ̀ wọn múlẹ̀ láti mú àwọn ìkànnípá kọ̀ọ̀kan ṣe lórí àlàáfíà ohun ìgbáyégbádùn àwọn mọ̀lẹ́bí àwọn akọni orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lójú ìjà nígbà tí wọ́n ṣiṣẹ́ sìnrú ilẹ̀ bàbá wọn. Gómìnà Adémọ́lá Adélékè ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń ṣe ìfilọ́lẹ̀ àmì ayẹyẹ àyájọ́ ìrántí àwọn ọmọ ogun tí wọ́n ṣubú lójú ìjà tọdún 2025 lẹ́yìn tó wáyé nílùú Òṣogbo. Akọ̀ròyìn wa Káyọ̀dé Ọ̀làdọ̀ṣù ni ó jábọ̀ ìròyìn náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà yìí síwájú sí i.
Ṣíṣe ìfilọ́lẹ̀ tọdún 2025 tí í ṣe àmì ìrántí àwọn ọmọ ológun tí ó ṣubú lójú ìjà, èyí tí wọ́n fi mílíọ̀nù 7.5 náírà lélẹ̀. Gómìnà Adémọ́lá Adélékè, ẹni tí igbákejì rẹ̀ Kọ́lá Adéwùsì ṣojú fún, ṣàlàyé pé eléyìí ni ó ń ṣe àpẹẹrẹ ìmọrírì àwọn akọni tí wọ́n ṣubú lójú ìjà lásìkò tí wọ́n ń dáàbò bo ilẹ̀ bàbá wọn àti pípèsè ààbò káàkiri orílẹ̀-èdè yìí. Ó wáá pè fún ìgbọ̀wọ́ láti máa ṣe àǹfààní àti oore tó tọ́jú fún àwọn ẹbí àwọn akọni tó ṣubú lójú ogun. Ìpéjọpọ̀ náà ló pèsè àǹfààní fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akọni tó ṣubú lójú ogun ti ìpínlẹ̀ Ọ̀ṣun láti ké sí ìjọba Ọ̀ṣun pé kí wọ́n ṣe ìrànwọ́ tó péye fún àwọn.
Lára àwọn ètò tí wọ́n là kalẹ̀ láti ṣe ìrántí àwọn ọmọ ológun tọdún yìí ó ní àdúrà pàtàkì ní ilé ìjọsìn títí àwọn ọmọlẹ́yìn Kristi àti ní mọ́ṣáláṣí, nígbà tí àṣekágbá ètò ọ̀hún yóò wáyé ní ọjọ́ 15 nínú oṣù yìí, nígbà tí wọ́n bá ń gbé òdòdó sídìí ọ̀wọ́n àwọn ọmọ ológun. Káyọ̀dé Ọládọ̀sù ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.
Àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ẹ ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ tó dára láàrin ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn ẹgbẹ́ aláṣẹ ìjọba, nígbà tí wọ́n tẹnumọ́ lílo àṣẹ ọ̀hún fún àwọn tí wọ́n ṣe ohun tó kù díẹ̀ káàtó léyìíkéyìí ẹ̀ka ilé-iṣẹ́ àti àwọn àjọ MDAs, tàbí kí wọ́n fipá mú wọn láti gbé ìgbésẹ̀ tàbí fèsì sí wọn nígbà tí wọ́n bá nílò wọn. Èyí ni àfojúsùn ìjíròrò lórí ètò Òwúrọ̀ Wa, ìyẹn Good Morning Nigeria, nígbà tí wọ́n ṣàyẹ̀wò ilé ìgbìmọ̀ aṣòfin fún ti ọdún tó kọjá. Akọ̀ròyìn wa Oyèyẹmí Àjàyí ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ilé-iṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka tó mójútó ìwà ọ̀daràn òun jìbìtì lójú òpó ayélujára NPF-NCCC, ti mú ìgbèrú bá iṣẹ́ wọn nípa ṣíṣe ìtakò fún àwọn ọ̀daràn òun alùjìbìtì orí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì fi ọwọ́ ṣìkún òfin mú àwọn afurasí tí wọ́n kópa nínú olè jíjà, ìdókòwò jìbìtì ojú orí ayélujára àti ìṣòwò ìlú báṣubàṣu. Akọ̀ròyìn wa Francis Fom ń jábọ̀ ìròyìn wípé àwọn ìfọwọ́sowọ́pọ̀ náà ṣe àfihàn fífi ọwọ́ ṣìkún òfin kélé ọba gbé àwọn kọ̀lọ̀rànsí yìí nípa ìwà ọ̀daràn orí ẹ̀rọ ayélujára àti ìgbìyànjú ọgbọ́n àtinúdá àwọn ọlọ́pàá láti gbógun ti ohunkóhun tó bá tún jẹyọ bíi jìbìtì orí ayélujára. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní yóò ní ju báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.